Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí.
Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àtútù dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ọ̀rọ̀ tó ń lọ. Àwọn ò ní bá wọn èèrà tí ò lọ́mọ nínú ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ọ̀rọ̀ tó ń lọ náà la ní ká fi tó yín létí o, torí etí tó bá gbọ́ àlọ ó di dandan kó gbọ́ àbọ̀. Oríṣiríṣi àwọn àtẹ̀ránṣẹ́ la rí gbà tó jẹ́ wípé àwọn èèyàn fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ ṣe kíni tó fẹ́ gúnlẹ̀ sí. Lórí ọba ti orílẹ̀ Ifọ̀, ọba Abdulsemiu tó di tí wọ́n fún lórúkọ ọba gbátígbátí, ọ̀pọ̀ àwọn èèyàn fẹ́ mọ ibi tọ́rọ̀ náà fẹ́ yọrí sí. A ò tí ì gbọ́ nǹkan kan lórí ẹ̀. Ohun tá a mọ̀ lásìkò yìí ni wípé wọ́n ti ní kí ọba náà lọ rọ́kúnlé títí tí wọ́n yóò fi gbé ìgbésẹ̀ mìíràn di ìgbà náà. Bàbá tí wọ́n gbá létí yìí, bàbá tí wọ́n ṣe ní ìṣekúṣe ní ìta gbangba yìí kọ́, bàbá náà ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ lásìkò yìí náà ni wípé torí ọba yìí ó ṣe bẹ́ẹ̀, ó ní àwọn ìwà kan tí a kò lè sọ wípé ó yẹ ọba aládé. Ọ̀rọ̀ yìí tá a tún fẹ́ mú gbọ́ lónìí, òun náà ló tún ní ṣe pẹ̀lú ọba aládé mìíràn. Kódà ọba náà ti gba orúkọ ìnàgíjẹ kan táwọn èèyàn kan ń pè ní Yahoo Yahoo King, ọba Yahoo Yahoo. Ó dùn mí púpọ̀ wípé àwọn ibi tí ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀ sí ní ilẹ̀ káàárọ̀ òjìrè ní ilẹ̀ Yorùbá, ó ń dùn mí púpọ̀ púpọ̀ pé kò yẹ kó jọ̀dọ̀ wa làwọn kan wọ̀nyí á máa ṣẹlẹ̀ sí. Àwọn ọba wa ó wá di àwọn ọba tí wọ́n ń fún ní àwọn orúkọ tí ò yẹ. Àwọn ọ̀tọ̀ ní ọba gbátígbátí, ọ̀tọ̀ wá ní ọba tí wọ́n tún pè ní ọba yahoo yahoo báyìí. Ta ní ọba yahoo yahoo? Kí ló dé gan-an? Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí lórúkọ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ni mò ń kí gbogbo yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ọdún ní mí mà kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lórúkọ Bàbá Gbàgede Ìmọ̀ fúnra lára wọn tí èmi ń délé fún wọn ní kí n kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn, gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, wọn ní kí n ṣe yín pẹ̀lẹ́ wípé ìrìn àjò tí àwọn ń gùn léyìí fún ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ òjìrè ni, fún ìlọsíwájú ìkànnì wa gangan ni. Wọ́n lọ fi ìmọ̀ kún ìmọ̀, wọ́n lọ fi òye kún òye láti lè ṣe bẹ́ẹ̀ ní ìdàgbàsókè sí i. Ẹ dẹ̀ mọ̀ wípé owó kì í tó olówó. Ó yẹ ká máa fi ojoojúmọ́ máa wá ọgbọ́n sí ni. Wọ́n ní a fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kí a pe àgbà níwèrè. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Eléyìí ló dífá fún ìrìn àjò tí Bàbá Gbàgede Ìmọ̀ níkànnì tá a wà yìí, ìrìn àjò tí wọ́n gùn lé. Wọ́n ní kí n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn o. Wọ́n ní ẹ ṣé fún àdúrótì yín látìgbà tí àwọn ò ti ṣe bẹ́ẹ̀ sí nílé tí wọ́n gùn lé ìrìn àjò. Mo jíṣẹ́ o fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ tẹ́tí ń béèrè wọn lọ́tùn, tẹ́tí ń béèrè wọn lósì, láìpẹ́ wọn á dé láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi lónìí gẹ́gẹ́ bí mo ṣe máa yànnàná àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọba wa, àwọn ọba aládé àti àwọn ọmọ káàárọ̀ òjìrè lójú ọ̀nà àti dé ilẹ̀ ìlérí wa.
Ẹ gbọ́ àwọn nǹkan kan tó jẹ́ wípé ó ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa ṣe apá kan jà wọ́n ní ilẹ̀ káàárọ̀ òjíire tó dẹ̀ gba àkíyèsí. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì ó fi ṣe kíni. Ẹ̀yin ọlọ́gbọ́n, mo nígbàgbọ́ pé ẹ̀yin lẹ̀ ń gbọ́ mi. Ẹ̀yin olóye, mo nígbàgbọ́ wípé ẹ̀yin lẹ̀ ń gbọ́ mi lénìí. Mo sì mọ̀ wípé ẹ̀ ń fi ọkàn bá mi lọ lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Kí n tó tẹnubọ ọ̀rọ̀ dáadáa, ǹjẹ́ mo wípé àṣírí kan wà tí yóò tú láìpẹ́ yìí ní ọ̀la tí màá gbìyànjú láti yọ̀nà àṣírí yẹn fún yín. Lórí ọ̀rọ̀ ètò ìdìbò June 12 tó wáyé nígbà náà, ẹ rántí MKO Abiola. Àtìgbà tí nǹkan ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa yíwọ́ fún àwọn ọmọ káàró, àtìgbà náà tó jẹ́ wípé wọ́n ti ń dìnáì àwọn ọmọ káàró òjìrè nípa àwọn nǹkan kan tó tọ́ sí wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá sọ wípé ká má ṣe kí ni, ká má dé ilẹ̀ lérí wa láyọ̀ àti àlàáfíà. Ẹ wá sọ pé ká má sọ wípé àwa gan ò ṣe mọ́. Àṣírí yẹn, Ibrahim Babangida fúnra lára rẹ̀ òun ni ó sọ ọ́ di mímọ̀ nínú àyè ètò ìfọ̀rọ̀wérọ̀ kan. Apá àbìkan tó mẹ́nubà gangan ni mo kọ́kọ́ fẹ́ yànnà lọ́la. A máa rí Àtíkù Abubakar, Olúṣẹ́gun Ọbásanjọ́, Yẹmí Ọ̀ṣínbàjò, gbogbo wọn pátápátá àti àwọn èèyàn kànrìnkànrìn tó fi mọ́ àwọn èèyàn ńláńlá láti ilẹ̀ Yorùbá, wọn yóò kọrí lọ sí ìlú Àbújá láti lọ gbọ́ àṣírí kan tó dàbí confession nípa ti ohun tó ṣẹlẹ̀ ní June 12 tí Ibrahim Babangida tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ tú sí gbangba wálíà. Àkọlé yẹn ó sọ débi tó jẹ́ wípé ó wà very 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 attractive, tó jẹ́ pé ẹ̀yin ọmọ káàró òjíire, wọ́n ní Àtíkù, Ọbásanjọ́, others hit Abuja as IBB prepares to unveil truth about June 12 crisis. Ibi tí mo wá fẹ́ dìmú nínú ọ̀rọ̀ yẹn gangan, òun ni apá ibi tó ti sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo àwọn èèyàn kan ò fẹ́ dáríjì òun, pàápàá jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire, lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní June 12 yẹn. Torí ìgbẹ́ kékeré létí àwo ni, tójú bá kúrò ńbẹ̀, ọkàn lè kúrò ńbẹ̀. Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ohun tí ó lágbára tí àwọn èèyàn kan ò lè gbàgbé ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àtẹ̀jáde yẹn, nínú ibi tí mo ti yọ fún yín, ó sọ pé he said people may not read it, the autobiography, because it is coming from a dictator. A lot we say dictator, he cancelled June 12 and that will kill the book. Ó fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ìwé yẹn ni o. Ìgbà tó sọ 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 títí tó gbé àwọn èèyàn ò fẹ́ gbà wọ́n gbọ́, ló fi wá di wípé ẹ jẹ́ ká tún kọ sínú ìwé. Ibi tí ẹ̀rọ Ọlọ́run ti wá bà mí rèé nígbà tí IBB sọ̀rọ̀ yìí wípé if God spares my life, I will discuss about June 12 election because I still believe people don't get what we are trying to put across. Nobody has ever sat down to say that the two people involved are friends. What went wrong? Níbo ló ti wọ́ wá? We try to rationalize why we had to do what we did, but nobody prepared to listen to us. I have never seen anybody write anything on this. Try to give people different version. Àṣírí tó fẹ́ tú lọ́la rèé. Níbí báyìí náà lẹ́ ò ti gbọ́ wípé ó tún ṣe kí ni, ó tún kù níbọn ró lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní June 12 tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá kan ò lè gbàgbé ẹ̀. Pẹ̀lú ó wà lára nǹkan tí àwa ọmọ Yorùbá fi sọ wípé a fẹ́ dé ilẹ̀ ìlérí wa. Ọ̀pọ̀ ẹ̀kọ́ ló dìrọ̀ mọ́ ohun tó ṣẹlẹ̀ ní June 12 lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi wá di wípé lẹ́nìí IBB wá ń sọ wípé àṣírí tó kù òun fẹ́ tú tán. Ẹ̀rí ọkàn. Mo kàn ní kí n yànnàná yẹn fún yín ni kí lè ṣe ìpalẹ̀mọ́ ọkàn yín fún ohun tó ṣeé ṣe kẹ́ ó bá pàdé tó bá di ọ̀la àti àwọn ọ̀rọ̀ Fúlàní kan Èyí tó ń bọ̀ lọ́nà tí ó jẹ́ wípé àrò lágbára lórí ọ̀rọ̀ Fúlàní yìí. Ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ lásìkò yìí, màá gbìyànjú láti sọ ọ́ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ àwọn ọba aládé wa àti àwọn àgbààgbà kan àti àwọn èèyàn kan nílẹ̀ káàárọ̀ òjíire, ó ti ń ṣe bí ẹni wípé ó ti ń lágbára jù fún wa. Ó ti ń ṣe bí ẹni pé a ní láti ṣe kíni, a ní láti fi ọwọ́ ara wa tún ara wa ṣe. A ní láti pariwo ẹ̀ sínú wọn létí wípé èyí tẹ́ ṣe ó tó gé, ẹ má fi tiyín kó bá ìrìn àjò wa dé ilẹ̀ ìlérí. Bàbá jọ máa dé ilẹ̀ lérí yín yìí, àwọn ìwà kan wà lọ́wọ́ yín lásìkò yìí, ẹ tètè máa ti ọwọ́ rẹ̀ bọ́ aṣọ. Torí pé àní lajú wálẹ̀ kí talùbọ́ kò wọ̀. Tá a bá dé ilẹ̀ lérí, àwa ara wa la máa wà ń bẹ̀, a sì máa ṣe ohun tí a máa ṣe fún ara wa. Ṣùgbọ́n kí ni a ti gbọ́ wípé àwa ọmọ Yorùbá, nígbà tá a dé ilẹ̀ lérí tán, àtún wá ń ṣe àwọn nǹkan kan fún àwọn ọba aládé àti àwọn èèyàn wa bí ìjìyà ẹ̀ṣẹ̀. Ibi tá a bá dé pè lórí, a kò gbọdọ̀ fi tẹ̀lé sà máa. Ṣe rántí ọba ìlú Ìpẹ̀tùmọdò, Ọba Joseph Olúgbénga Olúyèdè, tí àwọn ará ìlú Ìpẹ̀tùmọdò tí wọ́n fi ariwo bọ inú pé ibo lọba wá wà láti oṣù kẹta ọdún 2024? Ó wá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lẹ́yìn ariwo, lẹ́yìn ọ̀pọ̀ làásìgbò wípé ọba ò sí lórí ìtẹ́ mọ́, ọba ò sí láàárín ìlú mọ́, ibo lọba wá lọ? Ni mo fi tú àṣírí wípé ọba ló mà ti wà ní àtìmọ́lé àwọn ẹ̀ṣọ́ ààbò ní ilẹ̀ Amẹ́ríkà. Lórí kíni? Lórí ẹ̀sùn 13, fraud 13 tí wọ́n fi kan ọba Olóyèdè wípé ó ń jẹ̀bi ẹ̀sùn yìí. Òun ló wá fà á tó fi di wípé wọ́n pe ọba tiwa ní ọba yahoo yahoo, ọba àwọn orúkọ tí ò yẹ fún àwọn ọba aládé. Ọba Abdulsemiu ti orílẹ̀ ti ìlú orílẹ̀ Ifọ̀ tó gbá ọ̀kan lára àwọn olóyè rẹ̀ létí, wọ́n sọ ọ́ di ọba gbátígbátí, wọ́n fún lórúkọ. Àwọn nǹkan wọ̀nyí ò yí àwọn ọba yìí. Àwọn fúnra lára wọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n fi ọwọ́ ara wọn pe orúkọ wọ̀nyí. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́? Ẹ mọ̀ wípé orúkọ yìí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀ wọ́n mọ́ wọn lórí. Ọba ilẹ̀ káàárọ̀ òjíire wá ń di ọba tí wọ́n ń pè ní ọba yahoo yahoo. Àwọn ọba tí wọ́n pa àṣẹ fún pé dìde, ẹ jókòó, wọ́n fún àwọn náà lórúkọ nígbà náà, wọ́n sọ wọ́n di ọba sójà pàpàǹdodo tí wọ́n pàṣẹ fún lọ́sàn gangan. Àwọn nǹkan wọ̀nyí làwa fi wò ó wípé ó dàbí ẹ̀gbin ni nílẹ̀ káàárọ̀ òjíire. Lórí ọ̀rọ̀ ọba Olóyèdè yìí, etí tó bá gbà ló di dandan kó gbàbọ̀. Lánàá òde yìí ni a gbọ́ ọ̀rọ̀ wípé wọ́n mà fẹ́ gbónídùúró ọba yìí, wọ́n tẹ̀ gbónídùúró rẹ̀ ni pẹ̀lú àwọn ìgbédeke tí wọ́n fi ṣe àgbékalẹ̀ gbígbónídùúró rẹ̀. Wọ́n ní pending the outcome of his trial tí ó lè gba ọ̀pọ̀ oṣù, that might take several months. Wọ́n ní wọ́n wá gba passport ọba yìí, US passport ọba yìí, wọ́n gbà á kalẹ̀. Àwọn dúkìá rẹ̀ tó fi àwọn owó ìlú jìbìtì yìí tó fi kó jọ, wọ́n gbà yẹn náà kalẹ̀. Wọ́n wá sọ ọba aládé, wọ́n sọ sí kolobo, wọ́n gba àwọn nǹkan kan. Wọ́n nítorí ariwo ń lọ lóríṣiríṣi wípé ọba yìí ó ti mísì àwọn ayẹyẹ ìyẹn festival méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti ìlànà àṣà ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ọba yìí mísì ẹ̀ torí àwọn ìwà ìlú jìbìtì, ẹ̀sùn tí wọ́n fi kan báyìí tó fi ń mú kó máa fi ojú kó ẹ̀sùn ní ọ̀hún. Torí ariwo àti dídásí àwọn èèyàn kan lọ́pọ̀ ní pé ẹ jẹ́ ká kúkú gbonídùúró ọba yìí o pẹ̀lú èlò $20,000. Nígbà tí wọ́n ń sún ẹjọ́ náà, nígbà tí wọ́n ń sún lọ sí iwájú, ẹ̀yin tẹ́ bá mọ ibi tó rọ̀ náà ti ṣe, ẹ notice pé mo sọ ọ́ di mọ̀ pé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbájú ẹ̀ kò ṣe gbájú ẹ̀. Wọ́n ní ọba yìí ó ṣe ìwé ayédèrú, ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti gbá ìjọba orílẹ̀-èdè US lásìkò pandemic, àjàkálẹ̀ àrùn COVID-19.
Wọ́n ní ọjọ́ tí ó wá wá kẹ́yìn sí orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tí wọ́n ti kọ àwọn ẹ̀sùn 13 tí wọ́n ti kọ sílẹ̀ fún pé wò ó bó ṣe ń dé báyìí, ibẹ̀ ló ń kó sí, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó kó sí páńpẹ́ náà. Àtìgbà náà ni ọ̀kábíyèsí Olóyèdè ò ti fojú kan orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Nígbà táwọn ará ìlú rẹ̀ wá ń pariwo, wọ́n lọ gbé fọ́nrán fídíò ẹnìkan, wọ́n lọ gbé jáde, wọn kọ́kọ́ náà tán fún àwọn ará ìlú. Ṣùgbọ́n nígbà tí fọ́nrán náà yóò jáde, ẹni tí wọ́n rí kò jọba wọn. Nígbà tí yẹn náà yóò bọ̀rọ̀ jẹ́, ó ní òun ò sí lẹ́wọ̀n, ìta gbangba ta ló bí lẹ́jọ́, ibẹ̀ ni ara ti fún àwọn ará ìlú. Gbẹ̀yìngbẹ̀yìn iṣẹ́ ìwádìí fi hàn wípé lótìtọ́ àti lódodo ọba yìí ti kó sí páńpẹ́ òfin ní orílẹ̀-èdè Amẹ́ríkà látàrí ìwà ìlú jìbìtì. Ẹ wo oríṣiríṣi ní àwọn ẹ̀sùn tí wọ́n fi kọ́ba, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dúdú yìí, wọ́n ti gba gbogbo dúkìá. The FBI was seeking an order to seize all properties linked to the proceed of Mr. Oluyede fraudulent scheme. Gbogbo dúkìá ọba yìí, ó lọ́mọ, ó níyàwó lọ́hùn wọn, kódà wọ́n gba pásítọ̀tù rẹ̀. Ọba aládé nílẹ̀ káàárọ̀ òjíire, kí làwọn ọba wa ń sọ? Kí làwọn ọba wa, kí ni wọ́n ń sọ ilẹ̀ Yorùbá dà báyìí? Àwọn ọba gidi wà o, ṣùgbọ́n àwọn ọba mìíràn tó kù díẹ̀ káàtó fún ìwà tí wọ́n ń wù kò yẹ fún wa nílẹ̀ káàárọ̀ òjíire. Ibi tí ìbéèrè ńlá ti wá délẹ̀ báyìí ni wípé ṣé kí àwọn ará ìlú, ṣé kí wọ́n yan ọba mìíràn ni, àbí kí wọ́n dúró gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ pé trial yìí ó máa gba ọ̀pọ̀ oṣù láti rí ìyanjú sí i? Ṣé kó rí ìtẹ́, ṣé kó wá ṣe bẹ́ẹ̀ kó gbófo ni? Eléyìí ni ìbéèrè ńlá tí wọ́n fi ń béèrè lọ́wọ́ gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Kí la fẹ́ ṣe? Ṣé káwọn ọmọ onílùú kí wọ́n gbìyànjú láti pa ọba yìí tì, kí wọ́n dẹ̀ gbìyànjú láti lọ yan ọba tuntun mìíràn ni? Torí pé kò sí àpọ́nlé fún ìlú tí ò sọ́ba o. Òun ló ti ṣẹlẹ̀ yìí, mo ní kí n fi tó yín létí ni, kẹ́yìn ọmọ káàárọ̀ òjíire kẹ́ ẹ lè mọ bí ọ̀rọ̀ ṣe rí lórí ọba Joseph Olóyèdé ẹnu mi àgbò, tó di wípé wọ́n pè é tí wọ́n pè ní ọba yahoo yahoo látàrí àwọn ìwà ìlú jìbìtì tó bá yín lọ́wọ́ sí. Ọ̀tọ̀ ní ọba gbátígbátí torílé Ifọ̀, ọba tó tún wá kàn báyìí òun ni ọba yahoo yahoo, ọba gbátígbátí, ọba àwọn ọba sójà ọ̀sán gangan, èyí tí ààrẹ nígbà kan rí pa á láṣẹ fún pé ẹ dìde, ẹ jókòó. Ọ̀rọ̀ àwọn ọba wa yìí ó gba àmójútó. Mo dẹ̀ fẹ́ fi eléyìí lé àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ káàró òjìrè, mo fẹ́ fi rọ̀ yín ni. Ìlànà tá a fi ń yan àwọn ọba wa lásìkò yìí, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ, ẹ má jẹ́ kó ṣe mọ́ wa lórí mọ́ wípé tí ènìyàn bá lówó, tí ò bá mọ̀yàn, tó bá lẹ́sẹ̀, kò lè dórí ipò ọba nílẹ̀ káàró òjìrè. Ọ̀rọ̀ yìí ti ń di gbọmọgbọmọ. Ìlànà wo la fi ń yan àwọn ọba wa ní ilẹ̀ káàárọ̀ òjíire? Ṣé ìlànà ìgbà ìwáṣẹ̀ ni? Tó bá jẹ́ ìgbà ìwáṣẹ̀, ìlànà ìgbà ìwáṣẹ̀ ni, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí á ti rí i, á ti gbégi dínà rẹ̀. Bó jẹ́ ètùtù ló yẹ ká ṣe ni, bó jẹ́ nǹkan ló yẹ ká ṣe ni, bó jẹ́ ni, bó já àtìgbà náà láti yí ẹnu padà pé eléyìí kọ́ o. Tó bá dẹ̀ jẹ́ bá a ṣe ń ṣe nígbà ìwáṣẹ̀ ni, mo dá mi lójú pé Ifá àti ìṣẹ̀ṣe àti ìlànà tó ń fi yan àwọn ọba kò ní lè wórúfẹ́ àwọn ọba wọ̀nyí. Ọ̀rọ̀ àwọn ọba wọ̀nyí ó ti wá ń ṣe bẹ́ẹ̀, ó ti ń kan àwọn àgbààgbà mìíràn ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ káàárọ̀ òjíire, tó di wípé àwọn náà wọ́n wá sọra wọn di àgbà àgbà tó ń ṣe wípé wọ́n fẹ́ máa gbẹ̀yìn gbẹ́bọjẹ́ lójú ọ̀nà àti dé ilẹ̀ lérí. Àwọn Fúlàní wa tí wọ́n ń yọ wá lẹ́nu ní ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n á máa fi ọwọ́ sọ̀yà wípé àwọn ti sanwó fún àwọn olórí ìlú wa, wọ́n ti sanwó fún àwọn àgbààgbà wa, torí náà àwọn lè ṣe bó ṣe wù wá ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣá ti tara wa lọ́pọ̀ ni.
Àwọn Fúlàní á wá sọra wọn, àwọn ọmọ ní àwọn ọba wa á sì máa gbà àbẹ̀tẹ́lẹ̀. Àwọn afinijoyè, àwọn afọbajẹ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn náà wọ́n ti di ẹni ṣe ìwà àjẹbánu, wọ́n ti ń lọ́wọ́ sí ìwà àjẹbánu. Ọ̀rọ̀ yìí ń kan mí lóminú ní èmi ṣe ń pariwo wípé oòrùn tó ń bẹ lókè yìí ó sì tó aṣọ gbẹ o, torí èní la rí, kò sẹ́dá tó mọ̀ ọ̀la o. Ẹ̀yin ọba wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin àgbààgbà wa ní ilẹ̀ Yorùbá, ká tó dé ilẹ̀ ìlérí wa, ẹ dákun, ẹ tún ìwà ọmọlúàbí yín ṣe sà. Ẹ̀yin ọba tó jẹ́ first class ọba, ẹ̀yin náà sà, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe àgbékalẹ̀, bóyá ètò kan lẹ máa gbé kalẹ̀ ní o, bóyá forum kan ní o, bóyá symposium kan ní o, bóyá ètò ìdánilẹ́kọ̀ọ́ kan ní o lẹ máa ṣe àgbékalẹ̀ rẹ̀, bóyá lọ́dọọdún kẹ máa fi enlighten àwọn ọba wa àgbòkọ́gbọ̀n. Ẹ máa bá wa fi là wọ́n lóye wípé àwọn kankan wà tó yẹ wípé kò yẹ, ẹ á lè sọ pé ẹnìkan kì í gbọ́n tán. Ìgbà míì àwọn ọba wa máa ṣe agbára lò nílẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní ọba ba lórí ohun gbogbo, ọba ba lórí ohun gbogbo. Àwọn ọ̀pọ̀ ọba wa wọ́n ti ṣe ọ̀rọ̀ náà túmọ̀ sí. Ìka tó bá rí ọba fín lọba ń ṣe kí ni lọba ń gé, ẹni bá rí ọba fín lọba ń pa. Àwọn ọba wa kan nílẹ̀ káàárọ̀ òjíire, mo mọ̀ pé ọ̀rọ̀ náà ó lọ gẹ́gẹ́ bí ìlànà Yorùbá o, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti túmọ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n ti yí sódì tí wọ́n fi ń ṣe àwọn nǹkan tó mú àbùkù bá wa nílẹ̀ káàárọ̀ òjíire. These are the things we need to take care of before we step into our promised land. A gbọ́dọ̀ yanjú àwọn ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan, torí ẹ̀ náà gbogbo ẹ̀yin ọmọ aládé, gbogbo ẹ̀yin tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bíi ti bàbá gbàgede ìmọ̀ tí ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tí àwọn èèyàn yìí bá ń gbọ́, á máa ń gbọ́ láti fi ṣe àtúnṣe ni. Ẹ jẹ́ ká má dákẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọba wa, lórí àwọn àgbààgbà wa ní ilẹ̀ káàrọ̀ òjìrè, torí ìwà yìí ó ti ń di gbọmọgbọmọ. Ó ti ń di gbọmọgbọmọ torí wípé ó ń jẹ́ kí àwọn èèyàn kan máa wo ìwà wò wá ní ilẹ̀ káàrọ̀ òjìrè bí ẹni wípé àwa náà a kò ń fi àwọn ọba wa síbẹ̀ ni a ò gbé ìlànà tòótọ́. Ẹ wo àwọn ẹ̀yà tó kù. Ìjọ́ wo lẹ gbọ́ pé àwọn ọba tí wọ́n lọ́wọ́ sí àwọn ìwà kan, àwọn àríwá? Ẹ gbọ́, ìjọ́ wo lẹ gbọ́ wípé àwọn ọba tiwọn náà wọ́n ń ṣe, wọ́n lè máa ṣe tiwọn, wọ́n lè níbi táwọn náà kù sí o, ṣùgbọ́n wọ́n máa ń sọ ọ́, mo dẹ̀ ti fetí kọ lọ́jọ́ kan, wọ́n ní tiwọn ò wọ́pọ̀ tó ti wà nílẹ̀ káàrọ̀ òjìrè. Kí ló dé? Ọ̀rọ̀ àwọn àgbààgbà yìí ni mo tún wá fi láǹfààní láti gbé ẹnìkan tó jẹ́ gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ tá a bá sọ̀rọ̀ nípa Yorùbá Nation ni mo fi láǹfààní láti mú wọn wá lónìí láti jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn náà. Bàbá Èkìtì yànnàná àwọn nǹkan kan tó jẹ́ wípé mo lérò wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ẹ tún lè rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú lórí ọ̀rọ̀ yìí tí èmi náà tún sọ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe kí mi lẹ́yìn. Èmi fi ọgbọ́n ọmọdé tèmi mo fi gbé ní ẹ jẹ́ ká tún wo bí bàbá Èkìtì bí àwọn náà ṣe fi ọgbọ́n ti àwọn náà, ọgbọ́n àgbà tiwọn náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi rí ọ̀rọ̀ yìí tèmi fúnra lára mi yìí tí mò ń mẹ́nubà lónìí. Ẹ ó rí gbogbo ẹ̀, ẹ gbọ́ lẹ́nu bàbá Èkìtì fúnra wọn. Ẹ mọ̀ wípé ọ̀pọ̀ ìgbà ni bàbá gbàgede ìmọ̀ náà máa ń bá wọn sọ̀rọ̀. Ẹ ti rí wípé àwọn náà máa sojú abẹ́ kò ní blunt ló máa ń sọ̀rọ̀ tí wọ́n sí. Lẹ́ni o, ẹ ó tún láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá Èkìtì lórí àwọn nǹkan àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ìbáṣepọ̀ wo ló wà láàrin wọn àti àwọn Fúlàní, àwọn ọba wa náà tí wọ́n tún ń sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n máa sọ nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ sàríà tí ò ṣe sàríà tí wọ́n fẹ́ fi dà wá dìbòrìbò ní ilẹ̀ káàró òjíire tí ọ̀rọ̀ wọn ò dẹ̀ nígbà fún wọn. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀. Èmi sọ tèmi o, àwọn ọba wa nílẹ̀ Yorùbá, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ọmọdé lè ní mélòó lára mi, èyí tí mo lè sọ mo ti ń sọ yìí, ta ló tó gbéná wojú ẹkùn? Èmi sọ tèmi yìí, Bóyá wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á rí wípé ọmọdé kọ́ ló ń sọ̀rọ̀, wọ́n á lè mú èyí tó jẹ́ ọgbọ́n nínú bálabàla bálàbúlù èyí tí mo ti ń ṣe kíni tí mò ń sọ jáde yìí. Ẹ jẹ́ ká dọ́dọ̀ bàbá Èkìtì, ká gbọ́ báwọn náà ṣe bá wa ganu sí bí àṣà tí ń lọ ní ìgboro, ká gbọ́ bí àwọn náà ṣe bá wa pẹ̀kẹ́ lù ú àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àwọn ọba wa, àwọn àgbà wa nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ kan tí ń pariwo. Ẹ gbọ́ ọ̀rọ̀ bàbá Èkìtì.
Láfíà náà ni mo máa bá yín. Mi ò ní wá yín tì, ẹ ní wá mi tì. Mo ní kí n kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí wọlé náà. Bí ẹ̀yin bá fẹ́ tí ẹ gbọ́ràn, ẹ̀yin yóò jèrè ilẹ̀ náà. Bí ọmọ Yorùbá bá fẹ́ tí a sì fetí balẹ̀, àwa yóò bọ́ lọ́wọ́ Nàìjíríà. Tí ẹ̀yin bá fẹ́. That means to say if you obey and listen to the direct way, àwa la máa jèrè ilẹ̀ wa. Ìdákẹ́jì ẹ̀ ń kọ́ táwọn ò gbàdúrà kó ṣẹlẹ̀ sí wa. Ni mo fi sọ wípé yóò bá wípé bí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ọmọ aráyé kan pa, ẹnu wọn lẹ́bàá ẹnu wọn lè jẹ́. Ọmọ aráyé kan pa, àwa ò bẹ́lẹ́nu méjì ṣeré mọ́. Ọmọ aráyé kan pa, má ṣe gbẹ́kẹ̀lé wọn. Ọmọ aráyé kan pa, bí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ọmọ Yorùbá, ẹ tẹ́tí ẹ gbọ́, ẹ̀yìnkùlé lọ̀tá wa. Àwọn bàbá wájú di mímọ̀ nínú dictionary wọn pé inú ilé la ṣe ní gbé. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Yorùbá, ẹja yẹra wa wò. Tí ọ̀tá ìta tó bá ń wọ̀nà àti wọlé, tí ọ̀tá ilé ò bá wá sílẹ̀kùn fún, ṣe mọ̀ pé kò ní lágbára lórí ẹni? Ẹjá wá wo àwọn oníṣàríà tẹ́ni wọ́n ń gbé ṣàríà bọ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn bíi Sultan Sokoto tí mò ń rọyọ ọmọ Yorùbá lẹ́nu pé ká má ìwá sí ìsinmi. Ẹ gbọ́ bí àwọn onílẹ̀ ṣe ń wí lórí ọ̀rọ̀ ṣàríà. Yorùbá má tì wá sí ìsinmi. Ẹ gbọ́ bí àwọn onílẹ̀ ti ń wí pé láàárín àwọn ọ̀tá la wà, ká máa ṣọ́ra. Mo kí yín lórúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, Àrólé Awólọ́wọ̀. Mo máa forúkọ bàbá yẹn kí yín l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri gbogbo àgbáyé, níbi tọ́mọ Yorùbá tó tẹ̀dó sí, níbi tí Nàìjíríà tó bọ́mọ Yorùbá sọ̀kò sí, wípé èrè lóbìnrin jẹ́ lábọ̀ ọjà, ẹ jèrè, ẹ tún béèrè ìjẹ̀kọ, ẹ ní tàjò gbé sàjò láṣẹ Olódùmarè. Mo forúkọ kàkà kí Olódùmarè, Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo fi kí yín l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri gbogbo àgbáyé wípé àgbàrá yìí gbòkòtò, ìrí ayé yìí ò ní fòyín ro. Mo kí yín lórúkọ àwọn bàbá bàbá. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá aláàánú, bàbá Èkìtì, àwọn bí bàbá mi Jẹ́gẹ́dẹ́, wọ́n pọ̀, wọ́n pọ̀ dáadáa, tán fi wá lọ́kàn balẹ̀ wípé ojú ọ̀nà la wà, ojú ọ̀nà. Táwọn bàbá yẹn dẹ́ gbàgbọ́ wípé bí ènìyàn bá ń ṣe bí, ká sọ wípé ibi ló ń ṣe. Tẹ́ gbàgbọ́ wípé tẹ́nìyàn bá ń ṣèkà, ká sọ fún irú ẹni bẹ́ẹ̀ pé ìkà ló ń ṣe. Ká má fi dúdú pe funfun fọmọ Yorùbá, kí ìran Yorùbá mọ àwọn àgbà tí wọ́n ó lẹ̀ lókúta, kí ìran Yorùbá mọ àwọn àgbà tó jẹ́ pé àkólà agila máa sán mọ́ wọn lẹ́yìn ọrùn. Bẹ́ẹ̀ náà ni kí ìran Yorùbá ó lè mọ àwọn àgbààgbà tá ó máa kì ní mẹ́sàn-án ní mẹ́wàá pé ẹkú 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 ọmọ ṣe, ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dàrú. Bẹ́ẹ̀ ni mo tún dé àtàárọ̀ ara òró òjòjò ń ṣègbín. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo ti wà better. Ẹ̀yin náà ọ̀dẹ̀ máa wà better ní nǹkan ò ní wá ṣe, wọ́n kàn tara wọn ni.
Mo ní Yorùbá wípé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Ìyẹn ni pé tí ọ̀tá ìta ò bá rọ́nà wọlé, ọ̀tá anú lẹ́gẹ̀ẹ́ o, tí ọ̀tá ìta ò bá rọ́nà wọlé, ó wà jobless. Ṣùgbọ́n ọ̀tá àta ní sílẹ̀ kò fọmọ fáwọn ọ̀tá ilé, ọ̀tá àta láti bá ìran Yorùbá jà. Ẹ̀já wa gbára wa nímọ̀ràn, ká tó bára wa wí. Lára àwọn àgbààgbà kan tó bá mi pàdé lẹ́nìí, ìkan pè mí, ó ní ọ̀rọ̀, ó ní òun ṣẹ̀ wá ń gbà ní pé ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ wípé àgbà kò kọ́gbọ́n. Ẹ̀gbọ́n mi wí, mo jù ẹ́ lọ òní kó gbọ́n jù mí, bí mo bá jù ẹ́ lọ òní kí n gbọ́n jù ẹ́ lọ. Àgbà ò kọ́gbọ́n. Bàbá ní ọ̀rọ̀ tí àwa wọ̀nyí ń sọ, ó ń jẹ́ káwọn máa ní èrò àròjinlẹ̀ dáadáa láti mọ̀ pé lóòótọ́ ìran Yorùbá a gbẹ́dọ̀ wà nínú Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni, kí n tó máa bọ̀rọ̀ mi bọ̀, ẹ jẹ́ kí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó fi hàn pé ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni wọ́n. Ẹ̀yin àgbà Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, nínú dictionary yìí náà lẹ ti sọ wípé yínníyínní kẹ́ni ó ṣe mí, kálù wọn lọ́gọ̀ ẹnu tó ṣe, torí ẹni ọmọ tó bá dúró tó ní ilé bàbá òun ò ní dàrú, ó yẹ ká lù lọ́gọ̀ ẹnu o, ó yẹ ká yín o, ó tún lè ṣe kó tún lè ṣe míì sí ni o. The League of Imam and Afa in Yoruba land, League of Afa and Imam and Afa in Yoruba land, wọ́n ṣe gudugudu méje. They are one of those people that reject Sharia in Yoruba land. Pàtàkì pàtàkì, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Grand Mufti of Yoruba land. Wọn bàbá yẹn bẹ́ẹ̀ sì sábẹ́kúta. Bàbá wà confident láti ṣe fídíò pé kí ló wà lẹ́yìn Sharia ju pé kí wákàtí 5 ó pé lẹ́yìn ìyẹn, àwọn tó ràn kankankankan mọ́ Sharia yìí, nǹkan kan wà lábẹ́, wọ́n fẹ́ fi dà kan rú ni, wọ́n fẹ́ fi dà lúrú ni. Pé nígbà tó ń gbé Sharia tó fẹ́ lọ gbé bá Sultan Sokoto, wọ́n pe àwọn líìgì mọ́ ànàfà ilẹ̀ Yorùbá, wọ́n pe wọ́n. Ìgbà tó bá kọ́ tí ìjọba kọ́ tó wọ́n ṣe wá bá wọn yẹ, wọ́n ní rárá, àwọn ò gbà. Ẹ má fi Sharia balẹ̀ Yorùbá jẹ́ o, ẹ má fi Sharia balẹ̀ Yorùbá jẹ́ o, gbogbo wa lọ̀rẹ́ ara wa o, gbogbo wa lọ̀rẹ́ ara wa o, ẹ má má bí, ẹ má má bí Sharia balẹ̀ Yorùbá jẹ́. Àmín. Ẹ ṣáà mọ̀ pé mi ò mórí ńkọ́, ẹ bá mi gbà bẹ́ẹ̀ kẹ́ ẹ ló sẹ́jẹ̀. Ìyẹn ti fi hàn wípé ọmọ ọkọ Mùsùlùmí Yorùbá ń bẹ that they disagree with those people bring Sharia, who want to bring Sharia into the Yorùbá land. Ẹ jádùn wọn lọ́gbẹ̀ẹ́nu kó túbọ̀ lè máa ṣe bẹ́ẹ̀ lọ. Wọ́n ti sọ pé àwọn náà ò fọwọ́ sí Sharia. Sharia ò dẹ̀ gbẹ́dọ̀ exist nílẹ̀ Yorùbá. Ìyẹn ìkan Ọlọ́run púpọ̀. Let us be vigilant. Àwárí àwọn kan ní ọjọ́ Thursday táwọn kóra wọn jọ papọ̀, gbàtẹ́rí pé àṣẹ méjì mẹ́ta márùn-ún tí mọ́tò ṣe bí mẹ́ta mẹ́rin márùn-ún lọ́dọ̀ wọn, kí á ná túká. Àwọn olóṣùká ẹ̀rẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni ṣé ẹ rí ẹ mọ́. Bàbá mi Gbadébọ̀ Àdìgún, yọ̀ welcome sir, yóò dára fún yín, ojú òní tì yín. Mo pé ẹ̀yin ọ̀dọ́ ní ìjà ní ìjẹta wípé you must not accept Sharia, either you are a Muslim or you are not a Muslim, torí pé képaképa gọ́rùn gọ́rùn ni wọ́n, àwọn tó ń kó Sharia bọ̀. Ẹ worú àfà Abdulrahman ní Ìlọrin. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìrìn, ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà bá ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà bá.
Ó ti yẹ kó yé yín. Tí ẹ bá ti jẹ́ kí sàríà ó wọlé, tí èmi àtẹ̀yìn ò bá gbógun ti sàríà àtàwọn àgbààgbà olórí, àwọn àdàgbàmọ́dánú tó fẹ́ máa gé apá alápátá, ká máa jẹ́ kó mọ̀ pé we don't want Sharia in our land, pé no room for Sharia in our land. Gbogbo àfáà tó bá ti ń pariwo Sharia, ẹ ti mọ̀ pé ọmọ àlè ni wọ́n, ẹ ti mọ̀ pé olè ni wọ́n, ẹ ti mọ̀ pé family àfáà Abdulrahman ní Ìlọrin ni wọ́n. Àwọn àfáà gẹ́rígẹ́rí, àfáà gọ́rùngọ́rùn. Bàbá mi Azeez Gbadéṣeré, you are welcome. Àṣírí ẹ̀kọ́ ìtúlójú ewé, àṣírí yóò ní tú. Àrólé Oòduà. Bàbá mi, gbogbo yín pápátá, àgbàrá yìí gbogbo tó rí ayé yóò ní bòyí lu. A ti mọ̀ àwọn onísàlábì, àwọn onísúbí 1990 that they want to bring Sharia to the Yorùbá land láti lè máa pa àwọn ọ̀dọ́ wa lọ́kùnrin lóbìnrin. Gbogbo àáfàá tẹ́ bá ti rí lẹ́nìí tó ń ránṣẹ́ wọn lórí ọ̀rọ̀ Sharia, ẹ ti mọ̀ wípé family kan lòun àti Abdulrahman nílọrin, àáfàá tí ń pààyàn, torí wọ́n mọ̀ tí Sharia bá wọlé Yorùbá, wọ́n á rí èèyàn pa dáadáa. Wọ́n kì í ṣe pé torí ẹ̀sìn, kì í ṣe torí pé wọ́n fẹ́ fi Sharia fọ̀lú mọ́, wọ́n fẹ́ fi ba nǹkan tó dára jẹ́ ni. Tẹ́ bá ti rí Olúwo and mo sọ kankan tí gbogbo ọmọ Yorùbá àtọmọ Ọ̀ṣun State, Adémọ́lá Adélékè have question to answer in Yorùbá land and all the obas. Bí wọ́n ṣe fi Olúwo lẹ̀ tó ń ya dìgbòlugi nínú ilẹ̀ Yorùbá, tí ò dẹ̀ sí, tí ọwọ́ ìjọba ò ká, tí ọwọ́ àwọn ọba ò ká, ìyẹn ni wípé ohun tí Olúwo ń ṣe, àwọn ìjọba ló ń tì lẹ́yìn. Ohun tí Mufti Ìwó ṣe, àwọn ìjọba wà lẹ́yìn wọn, torí tí ìjọba ò bá wà lẹ́yìn wọn, they supposed to call them, because the league imam and Alfa in Yoruba land have rejected Sharia in Yoruba land. Kí la tún wá? Kí la tún fẹ́? Mo béèrè ìbéèrè kan ní bí ọ̀sẹ̀ tó kọjá lọ, nígbà tó ọmọ Fúlàní kan jáde síta tó ní kẹ́ tó wọnú igbó wa, nǹkan mọ̀ ti ṣe Yorùbá pọ̀, pé kẹ́ tó wọnú igbó wa, wọ́n á ti fún àwọn ọba wa lówó, àwọn ọba wa ti gba ẹ̀gún mu àti ẹ̀gún jẹ àti ẹ̀gún wà. Since that day, kò sí ọba kankan tó jáde síta kó dìnnà ẹ̀. Bàbá mi kan wá rán mi létí lẹ́nu pé ọ̀rọ̀ tẹ́nìyàn bá ti sọ, ẹni tó sọ sí tó dákẹ́ tó wòran, ìṣẹ́ ni pé lóòótọ́ àti lódodo, òótọ́ ló ṣe, òótọ́ ló ṣe. À ń pariwo wípé àwọn àgbàlẹ̀ Yorùbá, they are wicked, wọ́n ṣe pé wọ́n ṣe kòkó bábá ṣáṣù. Ẹ wá wo Ayọ̀ Adébánjọ bó ṣe kú, is somebody that all the Yorùbá supposed to be celebrate, ṣùgbọ́n gbogbo wa là ń ké pé tí wọ́n. Ìyá mi kan pọ̀ mí lánàá, ó ní kò ní rí ọ̀nà wọ̀, ó ní kò yẹ kó ní bẹ̀rẹ̀ agájọ lẹ́yẹ ká lọ sọ tipótí tipótí ká lọ sọ sókun ní Ayọ̀ Adébánjọ. Lèmi fi wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lénìí pé kí ló dé tẹ́ ya ọ̀dájú àgbàlagbà? Kí ló dé tẹ́ ya ọ̀dájú èèyàn àtọ́ba àtìjòyè yín? Kí ló dé tó jẹ́ pé àwọn tó ṣe Yorùbá ní jàǹbá, ẹ rí wọn? Ọ̀rọ̀ yìí dàbí gbàgbọ́ ní pé ẹ rí ọ̀sẹ̀ olè ẹ mú. Kí ló dé tọba tìjòyè ilẹ̀ Yorùbá tàgbà tọ̀jẹ̀lú tẹ́ ya ọ̀dájú? Yorùbá ń pariwo pé a fẹ́ lọ, we are going. Ẹni rárá, ẹni kò sí tó jọ́.
Àfi ká kú sínú Nàìjíríà. Kí ló dé tẹ́ ya ọ̀dájú nígbà tẹ́ ẹ mọ̀ pé Nàìjíríà ò so èso rere fún ìran Yorùbá, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí ìran Yorùbá wà ń bẹ̀? Kí ló dé tẹ́ ẹ ya ọ̀dájú èèyàn, àtọba àtìjòyè yín, àtàgbà àtọmọdé yín, ìkànnì yín? Mo ní tí n bá ti dọ́dọ̀ àwọn àgbàlagbà onílàkàyè tó bá ti sọ̀rọ̀, orí mi àdè dìde. Tó bá jẹ́ pé mo lórí ọ̀fẹ́ ká máa pààyàn tú tẹlifíṣàn ni, kò sẹ́ni tí ì bá pààyàn tó mi. Ẹ̀yin àgbàlagbà yìí nínú tẹlifíṣàn, gbórú Ọbásanjọ́ yẹn, mi ò ní pátó lẹ́ẹ̀kan, màá kọ́kọ́ gbé bọ̀ fún lápátápá ẹ̀, àmà kọ̀dẹ́ màá pa ẹ̀ méjèèjì tí ò ní lọ́wọ́ jẹun. Tí bá tún lórí ọ̀fẹ́ èkejì, màá tún kọ̀dẹ́ ẹsẹ̀ méjèèjì tí ò ní rẹ́sẹ̀ rìn, màá wá máa pa díẹ̀ díẹ̀ bó ṣe ń pa ìran Yorùbá díẹ̀ díẹ̀ díẹ̀. Bàbá kan pè mí lẹ́nìí, mo lórí ọ̀fẹ́ àtúntún rìnrìn àjò lẹ́nìí, mo dọ́dọ̀ àwọn bàbá méjì. Ìkan pè mí ní pé nígbà táwọn wà ní àmì, ó ní Ọbásanjọ́ lórí ọ̀fẹ́ àti ṣe Yorùbá lóore. Àwọn junior officer lọ bá àwọn yẹn lọ complain pé iye ìyà làwọn ará bíbá fi jẹ wọ́n. Àwọn Fúlàní sójà, Haúsá àti Fúlàní sójà yìí, ìgbádùn tó ń gbà wọn fún ọ̀dọ̀ wọn lọ́dọ̀ wọn. Ó ní tọ́básanjọ́ fi dá wọn lóòótọ́ pé kán lọ́ máa forí tì í, pé ṣèbí sójà lẹ wá ṣe iṣẹ́ sójà ni bó ṣe gbà nìyẹn, àwọn kan gbádùn, àwọn kan jìyà. Kẹ́ lè mọ̀ pé olórí burúkú ayé wa tọ̀run lọ́básanjọ́, kẹ́ lè mọ̀ pé ọ̀tá Yorùbá ni, kẹ́ lè mọ̀ pé ẹni bí ní, kẹ́ lè mọ̀ pé ìkà tí fúnni ní lóko ìdí ọ̀pẹ́ ro lọ́básanjọ́. Mo sì ń béèrè ìbéèrè yẹn náà ni mo béèrè, bàbá mi yẹn wá wá invite mi lénìí pé oore wo ni Ọbásanjọ́ ṣe ìran Yorùbá, oore wo ni Ayọ̀ Adébánjọ tó ń lọ yìí tó ṣe ìran Yorùbá, oore wo ni Olú Fálayè tó ṣe ìran Yorùbá, oore wo ni Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tó ṣe ìran Yorùbá, oore wo ni Bísí Àkàndé tó ṣe ìran Yorùbá. Ẹ̀já jọ máa finú gbé. Bàbá tí mo wá bá pàdé lẹ́nìí, bàbá yẹn wá bẹ̀rẹ̀ ìtàn nígbà táwọn wà ní secondary school ní 1952, ìgbà táwọn jáde táwọn bẹ̀rẹ̀ iṣẹ́. Bàbá jẹ́ ó di mímọ̀ fún mi lẹ́nìí pé ọmọ mi, ìran Yorùbá ò lọ síwájú o, ẹ̀yìn là ń wà, ẹ̀yìn ẹ̀yìn àmọ́ ní àfẹ̀yìnrìn, ó ní lójú wa lè má fẹ̀yìn rìn, ẹ̀yìn la fi rìn pé ẹ̀yìn là ń lọ ẹ̀yìn. Bàbá jẹ́ ó di mímọ̀ láyé ìgbà àti tiwọn, owó tí Yorùbá ná àti ti London the same thing. Mo ti gbọ́ yẹn rí, bàbá ní ìran Yorùbá máa ń yá Great Britain lówó, mo gbọ́ yẹn rí. Ohun tí mo wá gbọ́ lẹ́ni tó tuntun ni pé majority ní ọ̀dọ̀ Nnamdi Azikiwe nígbà yẹn lọ, wọ́n máa ń wá sí bí àwọn ọmọ wa ṣe ń wáṣẹ́ lọ sí ìlú òyìnbó, lọ sí Canada, lọ sí America, lọ sí London, lọ sí Europe. Bẹ́ẹ̀ làwọn ọmọ Ìgbò ń wáṣẹ́ wá sí ọ̀dọ̀ àwọn táwọn ń gbà wọ́n, pé wọ́n dẹ̀ ń ya ilẹ̀ Haúsá lówó, wọ́n tún ya ilẹ̀ Ìgbò lówó. Bàbá yẹn ń sọ̀rọ̀ orí ní owó àwọn Haúsá àgbàyẹ ọlọ́run ní bíyà ẹlẹ́bí ṣílè, ṣé ṣílè náà pé wọ́n ṣàkóbá kan, àwọn Ìgbò bíyà 7 ṣílè. Àwa tá à ń yáyàn lówó lánàá, Yorùbá tó ń gbà yàn síṣẹ́ lánàá wá dẹni tó fọ́n káàkiri àgbáyé tí ń wáṣẹ́ kiri, wá dẹni tó fọ́n káàkiri àgbáyé tí ń wáṣẹ́ kiri. Yorùbá tí ń yáyàn lówó lánàá wá dẹni tó ń yá owó kiri àgbáyé. They use Yorùbá name to borrow money all over the world. Àwọn yẹn dẹ̀ sọ fún yín pé iwájú lọ lọ́kàn wà wá lọ ẹ̀yìn ni. Bàbá tó sọ̀rọ̀ lẹ́nìí, ohun tí bàbá yẹn wí máa ṣẹ mọ́ wọn lára pé ìkà ní gbogbo àwọn tẹ̀ ń wò gẹ́gẹ́ bí àgbàlagbà yẹn, the majority of them wọ́n gbádùn torí àwọn bàbá tó ṣáájú wọn ti ṣiṣẹ́, Táwọn máa fi jẹ́ èèyàn fún wọn. Ṣùgbọ́n nígbà tó dé ibi ipò agbára, wọ́n baṣẹ́ àwọn bàbá yẹn jẹ́. Wọ́n sọ ilé ọlá, wọ́n sọ dahoro, wọ́n dayé Yorùbá rú. Yorùbá wá wà lẹ́yìn pátápátá pátá. Tẹ́bá bàbá yìí bí i 96, no, 91. Tẹ́bá gbọ́ òyìnbó lẹ́nu bàbá yìí, tí brain bàbá dẹ̀ ṣiṣẹ́ pé ó ní tó ń bá ti rí wọn lórí tẹlifíṣàn, inú òun gbàdúrà fún wọn. Kàkàkà tó ń bá rọmọ Yorùbá tí ń jìyà káàkiri, pé iṣẹ́ táwọn bàbá wa ṣe lẹ̀, kò yẹ ká máa jìyà. Mo wọ́n ní bàbá ẹ ti wá rí, ó ti ṣẹlẹ̀, kí ni way out? Bàbá ní way out náà ló ń sọ yìí, pé tí ìran Yorùbá bá sì wà nínú Nàìjíríà, bàbá ní àgbàlagbà lòun, òun ò fẹ́ ṣèpè, ṣùgbọ́n ká gbàgbé ẹ̀ pé ènìyàn máa rí mú. Làwọn Ọbásanjọ́, làwọn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, làwọn Bísí Àkàndé dẹ́sí ń sọ fún yín pé Nàìjíríà go better. Nígbà tó mọ̀ pé Nàìjíríà ti rún, pé kò sí remedy fún Nàìjíríà mọ́, pé àwọn náà mọ̀ pé ayé Nàìjíríà ti bàjẹ́. Bàbá yẹn mú receipt first car tó kọ́kọ́ rà jáde síta, ₦4,000, 4,000, tó ní AC nínú Peugeot, 4,000, 4,000. Bàbá ní ilé tí ò ní AC, 3,000, 3,300 nílẹ̀ Yorùbá ń gbà yẹn lọ. Àyè tó wà láti san díẹ̀ díẹ̀. Bàbá yẹn wá ní ọmọ kan, ọmọ òun kan wálé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó lóun wá béèrè pé gbogbo ogun Yorùbá dà. Mo náà ti ta tó yẹ kí Yorùbá fi máa ṣe èrè ká fi máa gbádùn, wọ́n ti kó lọ́wọ́ àwọn Fúlàní, wọ́n ti kó. Bàbá yẹn wá ń dárúkọ àwọn ilẹ̀ Haúsá that did not want to call to give a local government, tẹ́tẹ̀ fún wọn ní local government. Àwọn àgbààgbà yìí rí, ẹ̀yin ọ̀dọ́, àwọn àgbààgbà yìí rí, ìlú kò kàn mí kò kàn mí náà ni, òjò péwé kókò bó bá lè yá kó ya yìí náà ni, torí pé àwọn ọmọ títí wọ́n ti gòkè, àwọn gan ti gòkè, kò sí tó kàn yín mọ́. Ẹgbọ́n ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ́ ẹ̀yin ọ̀dájú tí wọ́n dẹ̀ torí Yorùbá kodò, tí Yorùbá ń jìyà tẹ̀dẹ̀ kọ̀, tí àwọn ọmọ Yorùbá tó jáde síta pé àwọn ń lọ ètò ìjìyà yóò tó gẹ́ ẹ̀tọ́ àwọn bàbá wa tẹ́gbà lọ́wọ́ wọn ní 1940 àfẹ́gbà padà tẹ̀ní ńlá, kò sí tó jọ bẹ́ẹ̀. Ìkànnì yìí o, ẹ̀yin gan mọ̀ pé ìkànnì yìí. Àwọn àgbà ìjọ wa náà sọ pé ẹni burú mọ̀, ẹni tó máa sọ fún ló wá. Àwa lè sọ fún yín pé ìkànnì yín. Mo tún wo fídíò ọba kan sí Aláké Ìpẹ́rù pẹ̀lú àbígbá olóyè pé lẹ́gbẹ̀ẹ́ Ifẹ̀. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ́ ẹ̀yin ìkà tí ẹ̀rọ tọmọlà kejì? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń ṣílẹ̀kùn fún olè ìta láti wá ṣe ìran Yorùbá níjàmbá? Kí ló dé tí ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn yín? Why are you against the freedom of Yorùbá? Ẹ̀dẹ̀ ń tàn wá pé iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe kiri. No, ẹ ṣiṣẹ́ ìlú, iṣẹ́ ara yín lẹ̀ ń ṣe látòrí ọ̀nà fífẹ̀, Ọ̀jájá, Ògúnlùsì. Ẹ ṣiṣẹ́ ìlú, iṣẹ́ ara yín lẹ̀ ń ṣe. Alákẹ́tẹ̀gbá, ẹ mà ṣiṣẹ́ ìlú, iṣẹ́ ara yín lẹ̀ ń ṣe. For the situation of Yorùbá land today, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, bàbá yẹn náà sọ lẹ́nìí, ó ní ní ìgbà yẹn náà Adésọjí Adérẹ̀mí á ti pe ìpàdé.
Nígbà títí wọn bàbá yẹn ní lóṣù, àwọn ọba ilẹ̀ Yorùbá ń gbà yẹn lọ, wọ́n á ṣe ìpàdé ó kéré jù ẹ̀ẹ̀mejì lóṣù. Ó mú kí àwọn ọ̀tá Yorùbá ń gbà yẹn lọ kán bẹ̀rù Yorùbá, because all the obas, they sit tight. Wọ́n mọ̀ pé àwọn eléyìí ó dúró tó mú. Ẹ̀yin ọba tèmi, pàtí láti rí yín lẹ́ẹ̀mọ̀ ń jùrù kẹrẹ̀ alábàjọ tó bá sọjọ́ fi pèsè fún yín. Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde o, ẹ jókòó, ẹ ya dèdè rẹ kalẹ̀. Ìyá ń jọmọ Yorùbá. The major bàbá yìí ní ọmọ mi, ohun tí mò ń sọ gbọ́ yìí, the majority of them know pé tí n bá ti délé kí ìpè kan nú wọn pé ṣé lóòótọ́ ní ìran Yorùbá ń yá British lówó. Bàbá lóòwò sọ Nàìjíríà general. Bàbá náà, I'm talking about the Yorùbá. Wọ́n ń yá British lówó, wọ́n ń yá ilẹ̀ Haúsá lówó, ẹ́ wọ́n ń yá ẹ̀ kílẹ̀ tí porúkọ ẹ̀, ilẹ̀ Ìgbò lówó. Àwa la wá dẹni tí ń bọ̀rọ̀ káàkiri torí pé ìfẹ́kùfẹ́ ara yín. Kí ló dé tẹ́ ya ìkà, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ ran Yorùbá? Kí ló dé tẹ́ mọ tó tọ́, tẹ́ kọ̀ tẹ́lẹ̀ ní ṣe? Ẹ fẹ́ ṣiṣẹ́ ìlú, ṣùgbọ́n ẹ fẹ́ jèrè iṣẹ́ ìlú. Ṣé bí ìgbé ayé tí ìran Yorùbá ń gbé o, ṣé ká sọ wípé ìyà tí ìran Yorùbá ń jẹ lọ́wọ́lọ́wọ́ ó tẹ́ ẹ̀yin lọ́rùn? Ọmọ Fúlàní jáde síta, ó lé ẹ̀ ti gbowó ẹ, gbogbo igbó wa má ṣe ń jẹ oko lóko làwọn ti ń fún yín lówó, lẹ ti ń gbowó, lẹ fi ń jẹra ní di tẹ́ ẹ̀ dẹ̀jẹ́ káràlú mọ̀. Kò sí kan nínú yín tó lè jáde síta pé no, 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 ẹ má dá mọ́ bá. Kí lè rè ìdí tẹ́ fi ń go against òmìnira ilẹ̀ Yorùbá? Kí lè rè ìdí tẹ́ fi sọ pé ìran Yorùbá ò gbọdọ̀ gba orílẹ̀-èdè? Kí lè rè ìdí that make you go against the total freedom for the Yorùbá race? Kí ló dé tí gbogbo yín dákẹ́ bí omi àmù? Ọba míì wà ń lù ú bí aláìsí. Ṣé torí ìjẹkújẹ tẹ́ ti jẹ yìí? A sọ fún yín aláàtí foríjì yín, ẹ padà wálé kẹ́ wá ṣiṣẹ́ tẹ ìjọba lé lórí. Ṣé inú yín dùn tí number one wa tó di number last? Bàbá yẹn sọ̀rọ̀ kan, mo ní bàbá, kí ni situation? Bàbá yẹn náà ní òwe lòun máa fi sọ fún mi pé tó bá ti ṣeé ṣe kí n sọ fún òun o ẹ̀sàmù ní.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́.
Ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.